Hello, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀ní lọ́jọ́ òmìnira, ọmọ wa fẹ́ gbá bọ́ọ̀. Mo ní kí n fi inspiration inspire wa. Kí ló mú wa ta pọ́npọ́n? Ẹ jẹ́ káwa náà ká keep fit. Tó bá délẹ̀ Yorùbá, wàá lè keep fit. Iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Let's go.
Gbà wà á lè keep fit. Iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Let's go. Yeah. Peace out.